Ẹ mú Kámílù Àdàbí, ẹ mú so.
Ẹ mú so, ẹ mú Kámílù Àdàbí so.
Tá a bá sọ̀rọ̀ tí ò bá yí ọ, sọ tiẹ̀ ni.
Ọtí ẹni.
Sọ tiẹ̀ bó bá ti yí ọ ni.
Bó bá ti yẹ ẹni kó sọ tiẹ̀.
Ẹ dáyé náà. A ti ń jíṣẹ́ Ọlọ́run. Ìyá yín tó ẹgbẹ́ wọ̀làkọ́bí, tó ẹgbẹ́ wọ̀làkọ́bí ìyá rẹ̀ ìbẹ̀rẹ̀ kan sùn.
Ojú ìbẹ̀rẹ̀ kan sùn.
RMKQ yẹn mi sọ pé gbogbo ara náà fi correct lọ́dọ̀ tèmi náà, ṣùgbọ́n tí mo jẹ́ kẹ́ mọ̀ ni pé ẹ̀mí wà.
Níwà.
Tí ò bá wá yí ọ, fi tiẹ̀ sí tiẹ̀. Ẹ fà àwọn jàǹdùkú ẹ̀sìn ilẹ̀ kọ́ mọ́ sí èrè.
Wọ́n máa ṣe eré tiwọn.
Afáàrí kà nínú àwọn àfáà tí wọ́n jẹ́ àwọn àfáà wa àgbà tí wọ́n ní wọn ìkírun.
Àbí?
Tí wọ́n ní wọ́n ń kírun ní Maka, a sì gbà wọ́n gbọ́ bẹ́ẹ̀.
A sì kà wọ́n gbọ́ mọ́kà tí wọ́n ti kírun. Kò sì lọ́sọ̀jú wa.
Wọ́n sì lọ Maka Spiritualism nìyẹn.
A sì kà wọ́n gbọ́.
Ẹ pé àwọn ọmọ yìí kí wọ́n ṣọ́ra kí wọ́n má bàa kábùkù báyìí.
Ayò.
Àfáà lèmi o. Ẹ mú Kámílù Àdàbí, ẹ mú so.
Ẹ mú so, ẹ mú Kámílù Àdàbí so.
Kó má bàa kó bá, torí ó ní okùn tó so.
Olókùn tó so.
Yóò kó bá bàbá tó bí gangan.
Bẹ́ẹ̀ ni.
Yóò sì kó bá
àwọn tí ẹ jẹ́ àfa àfa rẹ̀.
àwọn tọ́jà àfa rẹ̀.
Ibi tó ti kéwú.
Torí tí súnmọ́ látọ̀ mọ́mí nìkan bá ń kọjá yìí, àmọ́ ẹni tá àmọ́ ibi tá ti fẹjọ́ ẹ̀sùn. Ẹ mú so.
Ẹ mú so.
Kò sílé kí ó tí ò ní wèrè.
Kò sí.
Wèrè tó jákùn.
Wèrè tó ti gba nígbà tí náà kan bà.
Bẹ́ẹ̀ ni. Torí ọ̀rọ̀ tí wọ́n bá ń sọ nínú Alukurani, téèyàn fi Kurani jẹ́rìí. Nígbà tí mo sọ̀rọ̀ RMQK, mo ní béèyàn bá gbé nǹkan kan lẹ̀, ẹ máa rí nǹkan tó dá ń bẹ̀, ní tí ò dá ń bẹ̀ ni ẹ yọ kúrò.
Ó ní ẹyọ kúrò, sábà ṣàlàyé nìyẹn. Wọ́n sì kọ́ mẹ́fẹ́sì wáyé sí sí.
Ẹ má condemn.
Condemn.
Ẹ má condemn RMQK. Tẹ́mi bá fẹ́ jálábòsí ni màá tí n bá promote àwọn kàbí mo sọ̀rọ̀ pa wọn, ṣé bí àwọn èèyàn mi á lọ sọ́dọ̀ wọn àbí? Ẹ tí wọ́n fẹ́ lọ sọ́dọ̀ wọn kó lọ náà. Bí tó bá lọ sí bí yóò padà, bí wọ́n pé yóò tún padà wálé.
Padà wálé. Ọmọ ìjọba tó
I don't care. Kí ni jẹ́ pé kò sí ẹ̀mí? Lẹ́yìn Ọlọ́run àwọn nǹkan mi wà.
Bẹ́ẹ̀ni.
Àlìjọ̀nú ń bẹ.
Ó bẹ kọ̀fà.
Èèyàn ń bẹ.
Èèyàn bẹ. Àwọn ẹ̀mí sì bẹ.
Àwọn ẹ̀mí ń bẹ.
Tí wọ́n kọ̀fà.
Màlẹ́kà ń bẹ, rọ̀wálé ń bẹ.
Ọkọ̀ wọn wà.
Ṣùgbọ́n tí mo ń sọ ni pé gbogbo tí ẹ bá lóun ṣe tó bá gbé lékè Ọlọ́run, ọwọ́ ọlọ́dún.
À ń dáná padà. Sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Gbogbo tá a bá ti yọ tọlọ́run kó bẹ̀ bẹ́ẹ̀ kí ni kan gbà tọlọ́run dá yàn tán, àwọn ẹ̀mí kan tó ń dá nǹkan no.
Máa ignore ẹ̀.
Àmọ́ ìgbọ́n rẹ̀.
Sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Ṣé ká torí pé Ọlọ́bàtálá gbàgbó làwa nípa gbòlé yá mọ́?
Làwọn nípa gbòlé yá máa àwọn bàbá lábẹ́ àgbòlá wọn ló pa. Bí a ti rà á, ti rà á.
Àbí ká torí pé aláṣọ funfun sá wọ́n ń sàṣọ funfun, aláwọ̀ ń sàṣọ funfun làwa nípa sọ alábí mọ́, tà nípa kájà alábí mọ́?
Ìjọ.
Kò jọra wọn.
Ìjọ. Ìsọjọ́.
Gbogbo ẹ̀mí tẹ bá fẹ́ sọ pé ẹ̀mí mímọ́, Ọlọ́run ló lékè, Ọlọ́run wà, Ọlọ́run sì lọ́ba tí ń dá gbogbo nǹkan.
Àlọ́.
Kúrá Ìsìláàmù ó wá ẹ̀sìn tó wá tí ò ẹ̀sìn tí ò condemn spiritualism ni.
Ẹ̀sìn Islam.
Àgbéka spiritualism.
Àgbẹ̀ ẹ̀sìn Islam ká orí ẹ̀mí ni.
Orí ẹ̀mí ni.
Orí ẹ̀mí la gbé ka.
Lágbéka.
Ẹ̀mí ló bá dé.
Ẹ̀mí ló bá dé. Tá a bá sọ̀rọ̀ tí ò bá yí ọ, sọ tiẹ̀ ni.
Ọtí ẹni.
Sọ tiẹ̀ bó bá ti yí ọ ni.
Bó bá ti yẹ ẹni kó sọ tiẹ̀, ẹ̀tọ́ àwọn máa dárúkọ àti wọ́n máa tó bẹ̀rẹ̀ wọ́n máa bú orí bọ̀.
Akọjá ni tí wọ́n sọ̀rọ̀ pẹ̀lú ìfẹ́ nu.
Àìpé orí nìyẹn.
Àwa iṣẹ́ olófìfo lọ, àìṣe olófìfo nínú ọpọlọ.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti sọ fún yín, èdè mẹ́ta náà fi sọ àwọn tíra sánmọ̀ kalẹ̀: èdè Gíríkì, èdè Hébérù, Arabic.
Gíríkì, Hebrew Àti Arabic. Àwọn èdè mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n fi sọ àwọn ọ̀rọ̀ náà kalẹ̀ lọ.
Àwọn ìbúrú náà máa ń sọ pé ìlú ìlú ìlú. Nígbà tó lóun fẹ́ sọ nípa Èṣù, wọ́n sọ fún yín, wọ́n ní ẹ̀sìn mọ̀lẹ́ka tó yí sí jùlọ ilẹ̀ Adam fasajadu ilá Ìbílísà. Kò pé ní ìlú. Nígbà tí ń ṣe dáadáa ní sánmọ̀, wọ́n ń pè ní àsáàsì ìlú, ẹni tó gbọngbọ́n lọ́dọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n gbà tó ṣagídí, ó di Ìbílísà. So gbogbo tí bá ti jẹ́ ìlú, Ọlọ́run ni.
Ọlọ́run ni.
Rókàyà ìlú màlẹ́kà ni, Jìbìlù màlẹ́kà ni, Míkáílù màlẹ́kà ni.
Màlẹ́kà ni. Màlẹ́kà ni.
Orúkọ gbogbo wọn tó náà máa dá tó ti yọ. Sàábé, àwọn sàábé, Sẹ́ẹ̀dù ibùnú àádísà nìkan náà dákọ̀ lẹ́nu Kùránì.
Nínú Àlùkùránì.
Báàbù bá kìí ṣe tóun isi òmò kìíní kan sọ ìbú wígá ìkejì rẹ̀, wọn dákọ̀ rẹ̀, wọn dákọ̀ ẹ̀. Sí báwọn àfáà náà jẹ́ ká mọ̀ pé Abubakar ni?
Bẹ́ẹ̀ni, sọ ibùsùn wọn lónú Àlùkùránì.
Sọ ìbù náà ló bẹ̀.
Ọ̀rẹ́ rẹ̀.
Ìsìláàmù ẹ̀sìn tó wà pẹ̀lú agbèka spiritualism.
Àgbẹ̀ Ìsìlámù kan orí ẹ̀mí ni.
Táwọn kan bá wá ń ṣe nǹkan kan tí ò tẹ́ yín lọ́rùn, ẹ má jẹ́ ká máa condemn, ká kàn sọ pé ntẹ́ abala bí yìí ò kò dá o. Àlìjànú kọ́ ló ń dá yẹn o. Ẹnìkan ò lè jí òkú o.
Ìjókòó.
Kọ̀rí inú gbogbo wa la ní kọ̀rí inú tó ti yẹn sìn. Ànábì ní máa mi àhádì.
Ọ̀sẹ̀ kankan nínú yín.
Ilá òkílà bí kọ̀rí inú.
Àyàfi ká ti fi akẹ́kẹ́ tiẹ̀ náà ká fi tì í.
Nínú àṣàyàtì.
Nínú àwọn ṣàyàtì.
Bá a ṣe wà tá lájúlẹ̀ yìí, kọ̀rí inú wa ojú oorun ló ń wà.
Ó ti sókè ẹ̀.
Tá a bá sùn lòun ó dìde.
Ó dìde ni.
A gbọ́dọ̀ jọ wà nísinsìnyí kan náà.
Àwọn wèrè tá a máa rí wọn, wọ́n rí kọ̀rínù wọn ni. Bí a bá ti rí kọ̀rínù rẹ̀ lójúkorojú, ọ̀rọ̀ rẹ̀ ò ní bàtà yé mu mọ́, torí wọ́n jọ máa sọ̀rọ̀.
Máa sọ̀rọ̀. Ó rẹ̀ ìwé yẹn gbà lé.
Bí kọ̀rínù rẹ̀ bá ti rẹ̀, òun rẹ̀ rìn sí.
Olóòrẹ́ rẹ̀ sí ayé jáde.
Ìgbà tó bá tọ́jú wèrè, ẹ rí pé tí kọ́kọ́ ṣẹlẹ̀ ni pé yóò sùn. Tí wèrè bá ti sùn, kọ̀rínù rẹ̀ ó yà. Ẹnìkan gbọ́dọ̀ sùn láàrin àwọn méjèèjì.
Láàrin méjèèjì.
Ẹni bá wò mí, ẹni bá rí mi nígbà tí bá ń ṣe rúkìá, tí jínú bá sọ pé òun ti jáde lára èèyàn, àwọn tó mọ̀ nípa rúkìá, èmi náà máa ń ṣe dáadáa, ṣùgbọ́n àwọn tí wọ́n jẹ́ ọmọ ìyá mi tán jinlẹ̀ lèmi máa ń ṣe fún. Kí mo fẹ́ yọ lómẹ́, ẹ wà bí àjànú yẹn pé ó ti yóò lóun ti jáde, ẹ wà bí pé kí lorúkọ mi? Àpèjúwe àwọn tán náà ń jùkú nù, kí lorúkọ mi? Wàláì kò ní mọ́kọ mi. Ẹni sì rèé, àlejò máa sọ, àlejò máa jí, kó mọ̀ mí dáadáa, àbí nígbà tí irú Ọlọ́run jẹ́ tó ṣẹlẹ̀ sí irú mùkádàmù, irú mùkádàmù bá bí pé kí lorúkọ mi?
Kí ni wọ́n máa wò tàbí?
Kí máa wò nígbà pé àlìjànú yẹn sì ń bẹ lára rẹ̀.
Ó sì bẹ lára nù.
A tún mọ̀ pé iṣẹ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Iṣẹ́ sì kù.
A wà kó àbá tì í. Tá bá kó àbá tó bá jáde, kí ló kọ mí? Ẹ̀yin ní ṣéwù wa Abdulrasheed agbára omi.
Ó ti fún ìlú bá bẹ́ẹ̀ yẹn.
Níjò lẹ dáyé náà, a ti ń jíṣẹ́ Ọlọ́run. Ìyá yín tó ẹ̀kọ́ wọ̀làkọ́ bí, tó ẹ̀kọ́ wọ̀làkọ́ bí ìyá rẹ̀ ìbẹ̀rẹ̀ kó sùn.
Ó ti bẹ̀rẹ̀ kó sùn.
Tó àyè.
Iṣẹ́ ọlọ́pàá ìwọ́n máa kọ́ ẹ́ ti wọn.
Àwa sọ̀rọ̀, wọ́n wá ń yọ kálábùrú kàyà ìlú ẹ̀ àjànú kan tó dé níbo ìwọ.
Wọ́n bá wò. Ìwọ́n ti máa kọ́ ìdí ti kà sí ọkọ̀ lọ.
Ẹ máa sọ, ẹ máa àwọn ẹlẹ́bọ tẹ́ ń sọ inú wa ń dùn bẹ́ẹ̀ tí ń ṣe. Ẹ máa fà wá lẹ́sẹ̀gbẹ́ kan o, ẹ fi wá lẹ́sẹ̀gbẹ́ kan, a kì í kọjá yìí wa. Tá a bá sọ̀rọ̀, ẹ ṣe research.
Báyìí sáà sí ọkọ̀ pé bọ́ta àwọn ọkọ̀ máa bẹ́ẹ̀ fún.
Ṣe research. RMKQ yẹn mi sọ pé gbogbo ara náà fi correct lọ́dọ̀ tèmi náà, ṣùgbọ́n tí mo jẹ́ kẹ́ mọ̀ ni pé ẹ̀mí wà.
Níwà.
Ó kì í sìn, a ní ìdí nǹkan láti mọ̀ sọ local government ń sìn. Àwọn sọ pé yá Ahmed Tinubu o, kúmú o, listen attentively.
Ẹ pé tí wọ́n kọ́ ni.
Bí Muhawi náà tí bí sínú láàyè.
Pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run.
Kọ́lọ̀wọ́ bá tọ́sí máìdì rẹ. Bí Muhawi náà tí alákọ̀ọ́lẹ̀ hajj tí kọ́ rántí wa kí náà àlèmọ̀sọ́ máa dáa.
Ó máa dá ọ̀nà ọmọ ayọ̀ kùlù.
Wọ́n náà wọ́n máa dáa. Ìwà Abdulrasaki, gómìnà lọ́ni, dìde. Àwọn ará àbíbá yìí à lọ́nà o, bí sínú láì pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run.
Ìyọ̀ǹda Ọlọ́run.
Bí Muhawi náà tí alákọ̀ọ́lẹ̀ hajj tí
Ọmọ àwọn olùkọ́ gbogbo kàkà wa.
bọ́lọ̀ bá ti kò lè dá sí láì jẹ́ kọ́lọ̀ ń tọ́sí.
Láì ṣe pé pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run ọlọ́pàá ìsìláàmù ẹ̀ olóòrè dá sí.
Kò lè dá sí.
Lè dá sí impossible.
Gbogbo nǹkan kọ́ lẹ́bọ. Aráàmù báyìí nù, wọ́n aládùn báyìí nù.
Àwọn fojú wa tó jẹ́ ẹ̀kọ́ fojú wa tó jẹ́ wà láti fojú wa.
Àwọn méjèèjì jọ wà lẹ́gbẹ̀ẹ́ ara wọn báyìí.
Wọ́n jọ wà níbi ara wọn ní wọn bá sí máa ń kíjà.
Nǹkan kínkín báyìí ló differentiate wọn.
Ẹ̀ ìgbà kékeré ló pín wọn yà sọ́tọ̀ọ̀tọ̀.
Ló kọ̀ yà sọ́tọ̀ọ̀tọ̀. Spiritualism, Islam ó wà spiritualism.
Islam wà pẹ̀lú ẹ̀mí ni.
Ẹni bá gbé ẹbọ wọlé, ẹyọ ẹbọ nǹkó ń bẹ̀.
Ẹ̀bọ ní kẹ́ ẹ yọ kúrò. Ní bẹ ẹ má sọ pé ò sí.
Ẹ má sọ pé òsì.
Ẹ má sọ pé ò sí. Ẹ̀bọ tó bá fẹ́ fún wọn yẹn, òní ẹ yọ kúrò.
Ọ̀nà ẹyọ kú. Afáàrí kà nínú àwọn àfáà tí wọ́n jẹ́ àwọn àfáà wa àgbà tí wọ́n ní wọn ìkírun.
Àbí?
Tí wọ́n ní wọ́n ń kírun ní Maka, a sì gbà wọ́n gbọ́ bẹ́ẹ̀.
A sì kà wọ́n kọ́ mọ́kà tí wọ́n ti kí ọ. Oṣù lọ́sọ̀jú wa.
Wọ́n sì lọ Maka tó Spiritualism nìyẹn.
A sì kà wọ́n kọ́.
Àfáà kan sọ ń jọ ní pé nínú àwọn àfáà yẹn ṣẹ̀ṣẹ̀ kú ni, ó ní kí ìkírun.
Ìdí ọ. Ọ̀fà pẹ̀lú tó wà sí ni.
Lójú àfáà yẹn ṣẹ̀ṣẹ̀ sọ ní social media, mi fẹ́ dákọ̀ àfáà yẹn.
Ẹ̀sìn bí àwọn ilé ìsàkírun.
Àtàfáà náà ní sábẹ́ náà ìsá kírun.
Àfáàgbà sí ni. Ó fi application kan àfáàgbà ẹgbẹ́ rẹ̀.
Àfáàgbà sí. Ó fi àgbẹ̀sẹ̀ kan àfáà bẹ̀rẹ̀ rẹ̀ kí ìsá kírun.
Ó ní ìsàkírun.
Ṣé ká àfáà àwọn àgbà tí wọ́n ní kí kírun, ṣé ká máa pè lọ́mọ náà?
Ẹ ká wá pẹ̀lú ọmọ náà bí.
Spiritualism, Islam, ẹ̀sìn tó wà spiritualism ni, ó fara pamọ́. Ẹni bá wá polówó kèfèrí ẹbọ nínú ohun tó gbé kalẹ̀ àgbà kíní ìwà o, eléyìí ni ò dá ń bẹ̀.
Ó wà. Èyí tí ò dá lẹ́nu yìí.
Ẹyọ eléyìí kó ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni. Ayọ̀ kàkà kọ́nù rẹ̀ sí ni.
Ẹ tó tẹ̀síwájú, Ọlọ́ni máa ń kánà àdúrà líláàyè.
من كان عدوا لله وملائكته ورسله وجبريل وميكال فإن الله عدو للكافرين.
Ọgọ́bọ̀. Ọgọ́bọ̀. Ẹni bá ń gbá Ọlọ́run sọ̀tá, tí ń ṣe bá mọ̀lẹ́kà sọ̀tá, tó ní ẹwẹ́ wo, ẹ má dàá kọ mọ̀lẹ́kà mi tẹ́mi bá wà o, orí rẹ̀ ò pé nù.
Orí rẹ̀ ò pé nìyẹn.
ورسله.
Tó sì ní ẹ wo, kò sójì sí Ọlọ́run kan tó lè ṣe nǹkan kan o, èmi ò ní lọ́dọ̀ ẹnì kankan o, kò sí tó kẹ́kọ̀ọ́ lẹ́nìkan, orí rẹ̀ ò pé ni.
Orí rẹ̀ ò pé nìyẹn.
وجبريل.
Tó ní jìbìrìlà bó ẹ bá ti pe jìbìrìlà, ẹ ti ṣẹbọ, ẹ ṣẹbọ bí sí ní láàyè lẹ́ẹ̀ fi kún kọ́lọ́hún ó ti jìbìrìlà ń dì í.
Ó ti kì í.
وميكال.
Gbogbo bá fẹ́ rọ̀, ẹ pé Ọlọ́run mú káyìlà lọ́lọ́run ó ràn án.
Ojú ọ̀rọ̀ o.
فإن الله عدو للكافرين.
Ọlọ́run ní ọ̀tá gbogbo kèfèrí, èmi Ọlọ́run ní ọ̀tá kèfèrí. So ẹbọ àti aláàlí àti àrámù, ẹni tó bá nímọ̀ ní ó mọ̀ differentiate ẹ̀. Bó ní mímọ̀ bá wá ń sọ̀rọ̀ tó wá ń sọ pé ẹgbẹ́ wọn kà máa wọ̀ ni wèrè lélẹ́yìí.
Nínú kọ́.
Lẹ́yìn ọmọdé ò fi farabalẹ̀ tẹ́mọ̀ àwọn tí ó máa tẹ́mọ̀ sọ̀rọ̀ fún tí àṣírí yóò bò, ẹ bá máa gbogbo etílé, ẹ má dọ́dọ̀ lu wa, ẹ má dọ̀ lu wa, wọ́n gbá àfa yín kó, wọ́n gbá bàbá yín náà kó.
Ọ̀yẹ́yẹ́yẹ́ èyí sì ẹ̀fà ẹ bá ti bá bàbá kọ́ máa ń tó bàbá tiẹ̀ náà.
Bẹ́ẹ̀ni, mọ́ sábà bàbá àjùbàkẹ́ sábà bàbá.
Ẹ bá ti bá bàbá ti bàbá tara tiẹ̀ kankan.
Àwọn tó mọ bàbá la bàbá èèyàn kú, ó jáde nísìn.
Ọkùnrin àtàwọn òrè fẹ́fẹ́fẹ́.
Àwa là ń kí wọn wọ̀ bá.
Ọ̀yà ti fẹ́ jáde àbálá ẹsẹ̀ ní sùúrù.
Ẹni sùúrù o. Tánà sọ́lù ní màláìka tó ẹrú fi ya, ẹ fẹ́ mọ orúkọ àmàlẹ́kà yìí. Kùránì ò ní sẹ́kà mọ́.
Yóò kàn jẹ́ sórí gbogbo ni.
Akẹ́jẹ́ jẹ́ sórí gbogbo.
Sórí gbogbo lásán yóò kàn jẹ́.
Tánà sọ́lù màláìka tó àmàlẹ́kà kan ju gbogbo èèyàn, wọ́n tó times 100 àwọn èèyàn.
Lásìkò tó wọ́n wá pọ̀jù àwọn times 100.
Ká máa bẹ̀rẹ̀ sí dákọ̀ gbogbo wọn.
Dákọ̀ wọn. Wọ́n bá fẹ́ kàkà yóò sùn ọ́.
Wàrú fi ya, olórí wọn náà wà ń bẹ̀.
Ó wà bẹ́ẹ̀.
Wàrú fi ya yẹn Jìbìrìlù náà pé.
Jìbìrìlù ni rúù mọ́sí pé.
Rúù náà pé. Ẹ̀mí mímọ́.
Ẹ̀mí mímọ́. Aláàmọ̀ Ìsìlámù lórí ẹ̀mí ni.
Àmọ́ Ìsìlámù lórí ẹ̀mí ni.
Ẹ̀mí ni.
Tí ò bá wá yí ọ fi tiẹ̀ sí tiẹ̀. Ẹ fà àwọn jàǹdùkú ẹ̀sìn ilẹ̀ kan mọ̀ sí èrè.
Wọ́n máa ṣe eré tiwọn.
Àwọn ọ̀gá wọn tí wọ́n sì wọ́n lọ́nà bí àwọn wàhábì náà jíjí.
Bẹ́ẹ̀ni.
Àtàwọn Ùsèmínù.
Àwọn bàbá alágbó kankan.
Àti Àlùbání.
Bàbá alágbó.
Àwọn bàbá sì gbá wọn kò.
Láti ká wọn ní kò bá tẹ̀ wọ́n kó wájú.
Tó ní wọ́n fẹ́ dàrú.
Ẹ àǹfààní ilẹ̀ ẹ̀sìn àwọn àsopọ̀ kéèké lọ́nà.
Ẹ̀yin lẹ́sìn àwọn kàṣókò yéye.
Àwọn ẹ̀sìn wọn lọ́nà.
Bí àṣà ẹni mi akéwàgbó lálẹ́ kàṣókò yéye.
Àwọn àsopọ̀ sílà.
Àwọn kàṣókò súnà.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀fọn sẹ́gbẹ́ kan.
Ẹ̀fẹ́ sẹ́gbẹ́ kan.
Ṣùgbọ́n àwọn tá à ń kílẹ̀mù pé àdàbí Sùmùrà Mọ̀rìkàsí.
Mọ̀rá Mọ̀rìkàsí.
So tí ọ̀rọ̀ bá ṣẹlẹ̀, bí kálukú bá ṣe rí, kálukú lẹ́tọ̀ọ́ láti sọ̀rọ̀.
Aspect bá gbà àkọ́kọ́ sórí kálukú olókùn kálukú fi sọ̀rọ̀.
Ó gbọ́dọ̀ máa sọ pé dọ̀mílù tiẹ̀ ibi tí wọ́n wà èmi gbọ́dọ̀ wà.
Ní gbogbo gbọ́dọ̀ wà.
Àbúrò pé ibi tó wà yẹn dandan ẹni tó bá wà ńbẹ̀ ó ti dolórí ibú.
Kò pọ́sibú.
Ó ti di kèfèrí. Ẹ bàbá ẹ fara yín lé o, àwọn nǹkan tẹ̀ ń dáṣẹ̀ gẹ́gẹ́ níbi ti bó o.
Ìwọ àti tani.
Nígbà tá àfara tiẹ̀ nìkan kan.
Àbí àsìtẹ̀rẹ̀ kan àkọ́kẹ́ díẹ̀.
Látọdún tá a ti ń lọ Mọ́kà wa tá à ń káàkiri, ṣé afara ti olówó kan pé kó ara lọ Mọ́kà ni?
Kò tán.
A tún lọ lọ́dún yìí nìsín.
Pẹ̀lú òkú Ọlọ́run.
Bàbá olówó máa rí ni àbá mọ́ rí.
Àmọ́ ní o, ó fi tiẹ̀ ṣe tiẹ̀ ní.
Ẹ máa tọdún tá a ti ń ṣe.
Tipẹ́tipẹ́.
Ọdún yìí náà tá a tún lọ, à ń lọ pẹ̀lú jàmá ni.
Pẹ̀lú òkú Ọlọ́run.
Ọdún tá a lọ tá a jọ pàdé pẹ̀lú àfáwà Faruku, a lọ pẹ̀lú jàmá ni.
Pẹ̀lú jàmá náà ni.
Kálukú ta kéde àwọn lókèrè ni.
Bẹ́ẹ̀ ni.
Àìsàn ọmọ sí i.
Ọ̀nà ìlókè.
Àbí nǹkan ṣe ni.
Ọmọ àkùnrin ọmọ àkùnrin.
Abẹ́ ń sí èrè ni.
Abẹ́ ń sí èrè. Àbí ọ̀sìn wí ní ni.
Ẹsẹ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́ fa.
Ẹsẹ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹsẹ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Ọlọ́run la farati.
Àmọ́
Ẹnìkan kọ́ ló ṣẹ̀ wá júwe Ọlọ́run fún wa nísìn. Èyí sọ méke kan ló ṣẹ̀ júwe Ọlọ́run fún wa nísìn. Àbúrò sẹ̀ máa sọ pé ń tẹ wíwùn ń tẹ ṣe fún. Táwọn tẹ́mi ó ti ṣe homework mi kí n tó jáde. Torí ẹ̀ Ọlọ́run ṣàánú gbogbo wa o.
Àmín ya Allah.
Sẹ́rí gbogbo nǹkan tí tọ́lọ́run bá ti wà ń bẹ̀. Tọ́lọ́run bá fẹ́ rán yàn sí, Ọlọ́run ní máa tọ́sí máìkì ẹnìkan pé kó ràn yàn lọ́wọ́. Náà Yorùbá fi ní àjùmọ̀bí òkan tàánú.
Ọlọ́pàá rẹ̀ sí ní sábà ilé.
Ó ṣàánú ẹni. Tó kọ́lọ́run bá kó rán aláàánú sí wa.
Àmín ya Allah.
Eléyìí jẹ́ ìwọ̀nba fún làákàyè. Lẹ́yìn eléyìí, ẹni bá sọ wúruwúru, ẹ̀hẹ́n, ó wá kú. Ẹ̀hẹ́n, olóògbà
Ẹni tó bá sọ bá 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 sọ lórí ó wá rí kó ló jẹ mọ́rò.
Yóò jẹ múrò.
Ó jẹ mọ́rò. Ó jẹ mọ́rò.
Bó ti jẹ́ nìyẹn. Kọ́lọ́run ṣàánú wa. Yá kì láhùn lọ́wọ́
Lọ́nà kò bá
La ilaha.